Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn rí story kan kà ní mo á ní kí n share pẹ̀lú wa. Ọkọ ló pè ìyàwó ẹ̀ níjọ́ kan pé, "Ìyàwó mi o, ó ti pẹ́ tí mo ti rí àwọn òbí mi gbẹ̀yìn, ó ti pẹ́ tó ti wá kí wa ńlé. Mo fẹ́ kó wá kí wa ní Sunday. Ṣé o lè ṣóúnjẹ dè wọ́n, kó tún lè ṣe, kó ra drink tó máa mu?" Ìyàwó ẹ̀ wá sọ fún pé òun ò rò pé òun máa ráyè o, because Sunday ló máa fi ń rest, pé àti pé àwọn tó ń bọ̀, ṣèbí family ẹ̀ ni wọ́n, pé wọn ò kì í ṣàlejò náà, pé nǹkan tó bá bá nu ilé wọn á jẹ, wọn ò lè complain. Ọkọ wa ní, "But ó mọ̀ pé ó ti pẹ́ tí mo ti rí àwọn parents mi, and àgbàlagbà ni wọ́n, àwọn àbúrò mi náà máa wá, ẹ̀gbọ́n mi máa wá, kan sóúnjẹ díẹ̀ fún wọn just for a change." Wá nínú pé wọ́n ń ṣàlejò, pé nǹkan tó bá ti rí, tó bá bá ń lé, wọ́n á jẹ. Ọkọ ẹ̀ lóun ti gbọ́. So wá di Sunday yẹn, ọkọ ẹ̀ ṣáà wá múra. So lady ẹ̀ wá ń wo ọkọ ẹ̀ pé, "Ah, bó ní ọkọ òun ń lọ?" Tó dẹ̀ mọ̀ pé àwọn family ẹ̀ máa wá. Man yẹn ṣáà wá kúrò nílé, wá jáde. So ìgbà tó tó time tí ó sọ fún pé wọ́n ń bọ̀ ni ó ṣàgbọ́ kan kókókókó lẹ́nu ilẹ̀kùn, wá lọ ṣílẹ̀kùn. Ìgbà tó máa ṣílẹ̀kùn ló wá rí ìyá tiẹ̀ àti bàbá tiẹ̀ àti ẹ̀gbọ́n ẹ̀ àtàwọn àbúrò wọn àtàwọn family wọn lẹ́nu ilẹ̀kùn. Wọ́n ní, "Ah, Dad," pé òun ò pẹ́yìn lẹ́ ń bọ̀, pé ọkọ mi sọ pé àwọn family òun ló ń bọ̀. So kò ṣáà sọ nǹkan kan, kò pẹ́ ó wá wọlé, ó ṣáà ní kó wọlé, ó wá pọkọ ẹ̀ pé, "Ah," pé "ọkọ mi, why tó fi sọ fún mi pé àwọn parents tèmi ló ń bọ̀? Ṣe bó sọ fún mi pé àwọn parents tiẹ̀ ló ń bọ̀?" Nìyẹn wá ní àkó má tiẹ̀ bínú, pé òun fi sọ fún àwọn parents òun pé but wọ́n láwọn ò lè wá, pé òun wá sọ pé kóun kúkú invite àwọn parents ẹ̀. Ó wá ní, "Ah, but kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?" Pé òun ò wà prepared. Lọ́kọ wá ní, "No o, kò nídìí kó ṣe nǹkan kan." So ìyàwó ẹ̀ wá ní, "But ṣé o lè bá wọn ra oúnjẹ bó?" Wá ní àwọn ò tí lè wálé ńsìnyí o, pé oh, by the way, at least àwọn parents ẹ̀ náà wọn kì í ṣàlejò, pé nǹkan tó wà nílé jẹ́ kó jẹ. So ìyàwó ẹ̀ wá ní, "Why tó fi máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ pé kó jẹ nǹkan tó wà nílé, pé ṣo ti gbàgbé pé àwọn parents mi ló ń bọ̀?" Nìyẹn wá sọ fún pé, "Ìgbà tí mo sọ fún ẹ pé àwọn parents èmi náà ń bọ̀, kí ló sọ fún mi?" Ó ní wọn kì í ṣàlejò. So àwọn parents wọn náà wọ́n ń ṣàlejò náà, ẹbí ni gbogbo wa, jẹ́ kó jẹ nǹkan tó rí lé. So lady yẹn wá bínú. Kí ni ìtàn yìí kọ́ wa? Ìtàn yìí kọ́ wa pé nǹkan tá a bá lè gbà, ẹ má yẹ ká ṣe fúnra wa. Má sọ pé nítorí pé àwọn parents ẹ àbí àwọn parents ẹ, it goes both ways. Kò yẹ kí ọkọ treat àwọn parents ẹ bí kò ṣe fẹ́ kó treat àwọn parents tòun. Ìyàwó náà likewise, má treat àwọn parents ọkọ ẹ bí ó ṣe fẹ́ kó treat, bó ṣe fẹ́ treat tiwọn. Mi mọ̀ bóyá ó make sense. Bó bá ṣe fẹ́ kó ṣe fún àwọn parents ẹ ni kò ṣe ṣe fún àwọn parents mi. Nǹkan tí èmi rí tí ìtàn yìí kọ́ wa, nobody is too special among our parents. Tí àwọn parents family ọkọ mi bá fẹ́ wá kí mi, màá ṣe fún wọn bí ṣe fẹ́ ṣe fún àwọn parents mi. The only thing tí mi ní fi ṣe fún wọn ni pé they are disrespectful to me, and I won't be disrespectful to them. The only thing ni pé I will do whatever I can do to please them that time. Mo lè má lè jókòó tí wọn bọ̀, máa sóúnjẹ dè wọ́n. That's me personally. Máa sóúnjẹ dè wọ́n. Mo kàn lè má hang pẹ̀lú wọn tí wọ́n bá wá, ká máa bá wọn ṣeré, because to me it's so difficult for me láti fake ẹ̀rín gbà mí. When I'm hungry, people will know that pé inú ń bí mi, because I don't like rudeness. Personally, I won't be rude to you and I don't want you to be rude to me. And because pé mo wá fẹ́ ọmọ yín, ìyẹn ò mean pé kẹ́ kóyán mi kéré or kẹ́ rude to me. But bí èèyàn bá ṣe fẹ́ kó ṣe fún òun personally, ṣe fọ́mọlàkejì ẹ̀. Ìtàn yìí kan tó kọ́ èmi nìyẹn o, because I don't know why she's angry now, because nǹkan tó sọ fọ́kọ ẹ, òun náà ló throw back sẹ́ pé àwọn family tiẹ̀ náà wọ́n ń ṣàlejò. Ṣèbí nǹkan tó sọ fẹ́mi náà nìyẹn pé àwọn family tèmi náà kì í ṣàlejò, jẹ́ kó jẹ nǹkan tó bá ń lé. Ọlọ́run má mú gbogbo wa, but ìkà ò dá láyé yìí. Kí o má kó anybody kéré, kí o má fojú pa anybody rẹ́, because to me personally, when you Have a wife or a husband, she comes from somewhere, he comes from somewhere. Kì í ṣe pé ó jábọ́ láti orí sky, because I've seen so many people, they are so disrespectful to their in-laws, and kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Even to me personally, sometimes our parents are disrespectful to us too. Yín ò mí pé mo fẹ́ bú wọn. Mo lè má lè máa invite wọn every time kó wá sí ilé wa tí bá mọ̀ pé wọ́n wà dis or kí n máa pè wọ́n. But to me, I will do everything I can do and treat you well. So nǹkan tí mo kàn fẹ́ sọ nípa ìtàn yìí, ṣe fún ẹlòmíì bó ṣe fẹ́ kó ṣe fún ẹ. And everything tá à ń ṣe, God is seeing everything. You cannot hate your husband family nsìn kó ló love ọkọ ẹ. You can't hate your wife family kó ló love ìyàwó. Ẹbí kan náà ti wá, kì í ṣe pé wọ́n jábọ́ láti ojú òfurufú. Ọlọ́run máa mú wa. Ẹ yẹ ká ṣe fúnra wa bá ṣe fẹ́ kó ṣe fún wa. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. A máa ń fi gbogbo nǹkan kọ́gbọ́n ni. Ọlọ́run ò ní mú wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.